Àwọn imam, nínú àwọn nǹkan kan tí wọ́n máa fi ń wò wá, òun náà ni tí òde bá fẹ́ ṣẹlẹ̀, àwọn èèyàn ń bímọ, àwọn èèyàn ń ṣègbéyàwó, àwọn èèyàn ń sílé, àwa imam náà máa ń pè. Ṣùgbọ́n kinní kan bẹ tá à ń ṣe tèmi rò pé ó kù díẹ̀ káàtó. Mi ò mọ̀ bóyá ẹlòmíín ní opinion mi nínú ṣẹ̀ríà Ọlọ́run tó yàtọ̀ sí opinion tèmi. Òun náà ní pé ká gba owó níbi ìsọmọlórúkọ àbí bí ìyàwó, ká gba owó pé ẹ wá sanwó kọ́ mámágọ̀, ẹ wá sanwó ọpẹ́, ẹ wá sanwó àlùbáríkà, ẹ wá sanwó kásòyìgì, ẹ wá sanwó ìsọ, ẹ wá sanwó kútúbà. Nínú àgbọ́yé ẹ̀sìn tèmi o, bóyá àti ìwà katira tó ni o, owó tá ń gbà yín ò bá mu o. Ọlọ́ni wala ta'kulu amwalakum bainakum bil batil. Ẹ má jowó ara yín lọ́nà èrú o. Ẹ dákun, ntẹ́ mi fẹ́ fàyọ láàrin yìí, ntí mo rò pé ká ṣe, tẹ́ ẹ mọ̀dí tí mo fi sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ náà. Ntí mo rò pé ẹ ká ṣe leléyìí, ntí mo rò pé ẹ ká ṣe òun leléyìí. Ntá ṣe náà ni pé kí n tó sọ ohun tó yẹ ká ṣe, owó tá ń gbà yẹn, ṣé híbà là á pè ní àbí sọdákọ̀ àbí gásùbù? Ìní dáhùn rẹ o, gbogbo wa là ń tọ́ tíra. Ṣé híbà là á pè ní, ṣé ẹ̀bùn ni á pè ní? Torí pàápàá àjà àwọn èèyàn ń pa wá fílẹ̀ ni. Ẹni tí ò bá wá fílẹ̀ gan, a máa fẹ́ dójú tí wọ́n gbà mí pé má wọ àwọn tán wá fowó kalẹ̀ o, má wò wọ́n o, má wojú wọn o, má wọ àwọn tán nífẹ̀ẹ́ rẹ o. Ẹlẹ́ẹ̀kejì, tá a bá gbowó pé ọmọ kówó owó kọ́mọmọ́gọ̀, ẹ dákun, ṣé kọ́mọmọ́gọ̀ sọ́wọ́ wa ló wà ní àbọ̀wọ́ Ọlọ́run? Èyí tí ìparí ọ̀rọ̀ mi, ṣé sọ́dákọ̀ ní ká pè ní àbí gásíbù? Èyí tó yẹ ká ṣe leléyìí, èyí tó yẹ ká ṣe ni pé.
صلوا على النبي الكريم.
Èyí tó yẹ ká ṣe leléyìí, èyí tó yẹ ká ṣe ni pé ibi tán bá ti pè wá lóde, táwa àfọwọ́fin lápọ́nlé, àwa kò lè ká máa béèrè owó táwọn èèyàn fi máa ní fi ojú rẹ̀ wá pé ẹ̀ ntí ó jẹ náà ń ṣe kí ni náà ń wá gbogbo wàhálà tí ń ṣe ntí ó jẹ ni. Torí pé àti ráwọn kan wàláhì nǹkan ṣe wọ́n fi ń dọ̀tí Ìsìlámù ni, Ìsìlámù sì lè dọ̀tí. Tá bá pe àáfàá lóde, ó yẹ kí inú àáfàá máa dùn ni. Kì í ṣe pé kó máa dùn torí owó tí màá rí gbà níbẹ̀. Inú yóò máa dùn ní pé mo tún ní opportunity kí mo fẹ́ bá àwọn èèyàn sọ ọ̀rọ̀ Ọlọ́run tí màá tún fi súnmọ́ Ọlọ́run sí. Mo sì fẹ́ pèpè sọ́dọ̀ Ọlọ́run ní mi pèpè sápò. Ó dé òye lásẹ̀ bíìlì rọ̀bíkà. Mo fẹ́ pèpè sọ́dọ̀ Ọlọ́run ní mi pèpè sápò. Ṣùgbọ́n a ti mọ̀ páwọn èèyàn ò ní máa ṣerú ìjọba yìí kán má náwó. Ká wá pe ẹni tó pè wá lóde. Bàbá ọlọ́mọ, àbí bàbá ìyàwó, ìyá ìyàwó, àwa àfáà kò dáa ká máa ṣe àgbè. Ànábì ni mo fi Ọlọ́run ọba búra sallallahu alayhi wa sallam lórí nǹkan mẹ́ta. Mo fi Ọlọ́run ọba búra lórí nǹkan mẹ́ta. Ìkànnù mẹ́tẹ̀ẹ̀ta ni pé la yaftahu abdun baba mas'alatin illa fataha Allahu alayhi baba fakrin. Kò sí ẹni tí ó sí ọ̀nà àgbè tọ́lọ́hun ò ní sí nóòsì fún. Gbogbo ẹni tó bá ti lè sí ọ̀nà àgbè, Ọlọ́run ó sì sí nóòsì fún ni. Bóò ni ò ṣe ní jẹ́ àgbè tí òfin ní jẹ́ pé a sí nóòsì fúnra wa. Bàbá tó pè ọlọ́mọ, àwọn àfáà ni wá o, àfinimọ̀nà ni wá, àwa tọ́lá àlùbáríkà fọmọ yín, àwa gáìdì yín ni. A ní béèrè nǹkan lọ́wọ́ àwọn ènìyàn, ẹ̀yin ni ẹ béèrè lọ́wọ́ àwọn ènìyàn. Kí bàbá ọlọ́mọ wa dìde, ẹ̀yẹ yẹn jẹ́ àwọn jẹ́ àwọn àfa, ẹ jẹ́ ká pọ́n àwọn àfa wálé o. Tí yẹn bá fún yẹn ní gíftì, ẹni tó dáa tí yẹn máa ń fún ní nǹkan ní kíni, ó làwọn àfa. Kí bàbá ọlọ́mọ wa káàkiri kó gba gbogbo owó yẹn kó wa kó fáwọn àfa. Ó pọ́n wa lé jòkó yẹ pé àwọn àfa làwọn àni àràgà àwọn yóò wá débi ìjọ, Àwọn èèyàn wa ní fẹ́ jòkó ní wájú, wọ́n máa lọ lè jòkó ní lẹ́yìn, wọ́n máa wá gbéra wọn pamọ́ fáwọn àfa. Àà, kò yẹ káwọn èèyàn máa gbéra wọn pamọ́ fáwọn àfa. Ó yẹ ká máa wá bó ṣe súnmọ́ wa ni, torí mọ̀ pé àwọn ó ṣàǹfààní ní lára wa. Tó bá yẹ pé ìyàwó náà ni, ọkọ ìyàwó ni ó ṣe ni o, bàbá ìyàwó ni ó ṣe ni o, àwọn tó organize ẹ ni o, àwọn ni ẹ sọ fún kalẹ̀. A ní gbèrè olówó àwọn ènìyàn àti àgbẹ̀. Ẹ dìde, ẹ hànà sí fáwọn kán wá gba gbogbo owó yẹn, kán wá kó, yóò wá di gift fún ẹ̀yin àfa, yóò wá di hiba fún yín, kò ní dàbí gásíbù. Ẹ dákun, èyí tá a rí kọ́nà kó fún wa ní àgbọ́yé rẹ o, kọ́nà kó bọ̀ wá láṣìírí o. Lẹ́kì Muslim Ummah, nínú nǹkan tá a máa ṣe fáwọn imam, òun náà ni pé wọ́n fi àyè zakat kalẹ̀ fún wa. Gbogbo ẹni tí ó bá ń kó ń tọ́jú zakat, so wọ́n lè wá apply. Ẹni tó bá fẹ́ ṣe business ni, ẹni tó fẹ́ tẹ̀sí kéwú, tó fẹ́ tẹ̀síwájú bí kéwú rẹ ni, àbí bí ìwé rẹ ni. Àwa tá a sì apply inú àwọn tá a wá fún conference last year, pẹ̀lú ògùn Ọlọ́run, láìpẹ́ yìí nínú oṣù yìí, insha Allah, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pè wá láti pé ntọ́nà bá ní kó tiẹ̀ ti wá wá fún wa lára ń tá a fi ń ṣèrànlọ́wọ́ fáwọn ènìyàn nìyẹn.